Ó ń sàn nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, fún ẹ̀jẹ̀ iyebíye ni ìtí kìí sá, tí kìí tí kìí dìbàjẹ́, tí kò lábàwọ́n ni ìtí sẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ń sàn lórí ayé mi, tó ń sàn nínú orí mi, àyè tó ń sàn lórí gbogbo ṣiṣẹ́ tèmi, láti mọ mú kí ẹ̀rí rẹ̀ tó ga tó lógo jọkọ́ jẹ́ tèmi, kí ohun gbogbo tó ti dìbàjẹ́ lórí ayé mi kó gba àtúnṣe pápátá, kí ohun gbogbo tó dòkúrẹ́ yìí kó gba ìyè pápátá. Ìjẹ́ pé ní gbogbo ojú ayé mi, ìyanu ayọ̀ tó ga tó lógo látọ̀dọ̀ rẹ wá, Ọlọ́run ayé, èmi ó sì mọ rí gbajúgbò sí ilé ìrora àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ gbàlà, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìyè, ẹ̀jẹ̀ sílògo ni èyí tó ń sàn lé mi lórí, èyí tó ń sàn nínú ayé mi, èyí tó ń sàn lórí gbogbo iṣẹ́ tèmi, èyí tó ń sàn lórí iṣẹ́ ìṣẹ́ ọjọ́ mi, tó ń sàn lórí ìdílé mi, lórí ayé, lórí àwọn ọmọ, lórí gbogbo iṣẹ́ tèmi pátá. Ìjẹ́ pé àní ó ń ṣiṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìṣelógo, iṣẹ́ ìjà láàrin ẹ̀, èyí tó mú ẹ̀yìn mú mi bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti fi sọ àwọn kàmí ní búburú ni, èyí tó mú ayé àtàwọn ọmọ àṣẹ ìṣẹ́ ṣùtà àti gbogbo ilé mi àpò gbogbo tí ń ṣe ohun kàmí níbẹ̀ ní bó àwọn fi sọ àwọn ènìyàn bá gbogbo, èyí tó ń dá mi láre, tó ń ṣe àṣepé ìgbàlà nínú ayé mi, èyí tó mú kí ayé mi kó mọ pọ̀ ní ògo, ní ọlá, ní oore, ní àṣeyọrí wá lójoojúmọ́, èyí tó mú kí ẹwà ògo rẹ tóbi rẹ kó mọ fa àhàn ní ayé mi lójoojúmọ́, èyí tó mú kí ayé mọ gbà mí nígbà gbogbo láti mọ kọrin ògo rẹ̀ yẹn pẹ́ sí wọn nígbà gbogbo, èyí tó mú kó gbogbo kọ́ mọ rọrùn fún ìjẹ́ pé ó sì ṣiṣẹ́ gbà ṣe ìṣòro jẹ́ pé àìní gbogbo ọjọ́ ayé mi nínú ògo tó ga jùlọ, èmi tí ń fọ, èmi ó sì mọ fọ, èmi ó sì mọ gbèrè, ó sì mọ ta nígbà gbogbo. Ó ṣe bàbá mi mímọ́, àní fún ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìwòsàn, ìṣẹ̀dá láàrin tí kò lábàá, tí kò lábàá, tí kò nábàá wọn, tí kì í jí báyìí, tí kì í sáré, èyí tí ó tún bẹ̀rẹ̀ kó tún mọ̀ sàn, tó tún fa ahọ́n, tó tún fa ahọ́n, tó tún mọ̀ fa ahọ́n láyé kọ̀ọ̀kan wa, àní fún ìgbàlà, fún ìṣòro ògo jẹ́ pé àní ìwọ tuntun bẹ̀rẹ̀ iṣẹ́ agbára, iṣẹ́ ògo, iṣẹ́ àṣepẹ̀rẹ̀ nínú ayé wa ní kọ̀ọ̀kan wa. Ńlá òní, Olúwa, ògo ní forúkọ rẹ fún àṣẹ agbára ìdí ẹ̀mí àti ìrẹ́ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún. Ògo, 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 ìyìn ní forúkọ rẹ, ọpẹ́ àtògo forúkọ rẹ, àyìn tó pé wọ́n jẹ́rìí agbára, ìwọ tún jẹ́rìí agbára, ìwọ tún mọ jẹ́rìí agbára sí ẹni kọ̀ọ̀kan. Ìwọ ń gbọ́ tí wọ́n tó gbọ́ tó mọ gbọ́ tí wọ́n nípa agbára gbogbo, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, kò tó sí ìdálẹ́bi àdàbí ẹ̀fí ìsúnú kankan fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ògo, ògo, ògo ní forúkọ rẹ títí ẹ̀rí mẹ́mọ̀ yàn àti mọ̀ gbogbo àti mọ̀ fògo ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyíwọ̀ yẹn gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 4, ẹsẹ̀ 8 dé 11 rẹ̀. Genesis orí 4, ẹsẹ̀ 8 dé 11. Káínì sì bá Abel arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe, nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde, ó sì dìde sí Abel arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Olúwa sì wí fún Káínì pé, níbo ni Abel arákùnrin rẹ wà? Ó sì wí pé, èmi kò mọ̀, ẹni èmi ń ṣe olùtọ́jú arákùnrin mi bí? Ó sì wí pé, kí ni ìwọ ṣe yìí nì? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ ń kígbe kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ ré lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ lọ́wọ́ rẹ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ Jésù ó gba ayé mi là, èmi ọ̀lẹ aláìlágbára, mo ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ Jésù ó gba ayé mi là, èmi ọ̀lẹ aláìlágbára, mo ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Gbọ́ báwo ló ṣe jẹ́. Jésù àkọ́kọ́, ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, ó wá sínú ayé láti wá pa gbogbo iṣẹ́ ìṣòro, ó sì parun. Èkejì, Jésù Kristi ó rin ìrìn àjò ayé yìí, ó ṣiṣẹ́ òjíṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àti ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ó dájú bó ṣe yẹ fún kíni, fún ìgbàlà aráyé. A mú abẹ̀rẹ̀ sí parọ́ mọ́, abẹ̀rẹ̀ sí kẹ̀sùn sí lọ́run lóríṣiríṣi, ṣùgbọ́n Jésù kò ṣe kíni, kò dáhùn padà sí gbogbo ẹ̀sùn tó ń fi kàn wípé irọ́ ni wọ́n ń pa mọ́ òun àbí òótọ́ ni. Nítorí kíni? Nítorí ìgbàlà ẹ̀mí àti ẹ̀. Wọ́n tún mú lọ sí ilé ẹjọ́, wọ́n tún dájọ́ rẹ̀, wọ́n dá lẹ́jọ́ ẹbí, wọ́n ṣe kíni, wọ́n dá ní ìdájọ́ ikú. Ó dákẹ́, ó sì ń fọhùn, kò sì wí kankan pẹ̀lú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, wọ́n mú un lọ, wọ́n nà lẹ́gba, wọ́n dé lájẹ̀gùn. Amen. Lẹ́yìn tí wọ́n dé lájẹ̀gùn tán, á rí i pé kí ni wọ́n ṣe? Wọ́n tún mú, wọ́n tún faṣọ rẹ̀ ya, wọ́n wá fi ń wọ̀lẹ̀ káàkiri, wọ́n tún gbé àgbélébùú lórí pé ẹ̀yà kó gbé lọ síbi tí Gọ́gọ́tà débi agbárí. Síbẹ̀síbẹ̀, kí ni tó ṣe? Ó dákẹ́, ó sì bẹ́ni tí ò lè fò, ó sì bẹ́ni tí ò ṣe kíni, tí ò lágbára. Ó tún débi agbárí, ó tún ṣe kíni, Ó tún fara rẹ̀ kalẹ̀, wọ́n mú, wọ́n kàn má àgbélébù láì ṣẹ̀ láì ro. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ohun kan tó ṣe náà ni pé ó tún pariwo pé yéè, kíní tí ń dùn òun pọ̀ jù. Ṣùgbọ́n kò sẹ́nìkan tó ṣe kíni tó ṣe bẹ́ẹ̀ ni pé òun rí, kò sẹ́nìkan tó ṣe kíni bẹ́ẹ̀ ni pé òun gbọ́. Dípò bẹ́ẹ̀, wọ́n tún fi ń ṣẹlẹ́yà ni. Ṣùgbọ́n kí ló ṣe? Ó sì tún gba kámú, ó dákẹ́, ó wòran. Kò tún tán síbẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n kàn má àgbélébù tán, tí wọ́n gbé ró tán, kí ni tó tún ṣẹlẹ̀? Ó ní òǹgbẹ ń gbẹ òun. Dípò kí wọ́n fún lómi mu, ọtí tó ti bàjẹ́, tó ti kan, wọ́n wá wé èkìsà, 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 gbọ́ èkìsà, wọ́n fi wé ọ̀kọ̀ èyí tí wọ́n fi mọ́ jagun, tí wọ́n fi mọ́ gún yàn. Wàá wo ọ̀kọ̀ tí wọ́n lò yẹn, èèyàn mélòó ni wọ́n ti fi gún tẹ́jẹ̀ ti wà lẹ́nu rẹ̀? Wàá wo ọdún mélòó ni wọ́n ti fi ń gún yàn, tí wọ́n ti fi ń pààyàn. Wàá dúró àwọn ẹ̀jẹ̀ yẹn, wo bí ẹ̀jẹ̀ yóò ṣe máa rùn tó, bó ni ó kíni yóò sì di ohun àìsàn tó, ibi tí ó ti dọ̀tí tó. Èyí tí mo fi gún yàn lásán gan, tọ́kàn wà lásán gan, tí wọ́n gbé kalẹ̀ gangan, ohun gangan gangan kò gbọ́dọ̀ kàn yẹn lára, kò gbọ́dọ̀ yà yẹn lára, nítorí pé kíni, àní ó ti jẹ́ kí kíni, kí àìsàn. Ká tó sọ pé èyí jẹ́ pé àmọye ogun tí wọ́n ti fi jà, àmọye inú eruku tí wọ́n ti ti bọ̀, wọ́n á tún mú èkìsà tó tún dọ̀tí náà, wọ́n tún fi wé, wọ́n wá ti bọ́ náà tí kíkan tó ti bàjẹ́, wọ́n fi gún lẹ́nu. Wọ́n ò fi sílẹ̀ láti fún, wọ́n fi gún lẹ́nu. Kò tún ṣe kíni, kò tún fọ̀. Nígbà tí àwọn tún ya lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ̀jẹ̀ tún tú jáde, kò tún ṣe kíni, kò tún fọ̀. Lẹ́yìn tó pariwo yé, gbogbo ọ̀rọ̀ tó rí sọ náà ni pé kíni, bàbá dáríjì wọn, nítorí pé wọn kò mọ tí wọ́n ṣe. Gbọ́, nítorí kíni, nítorí èmi àti ẹ. Ẹ̀jẹ̀ tó ń kígbe fún àánú, ẹ̀jẹ̀ tó kígbe fún oore ọ̀fẹ́ láì sinmi àti àṣẹ rẹ̀ láti ìgbà yẹn títí dòní, ó sì ń kígbe fún àánú, oore ọ̀fẹ́ fún gbogbo àwọn àyànfẹ́, fún gbogbo àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára wọn, fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́, tí wọ́n gbénú ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìlànà rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wí pé àníṣe ẹ kì í ṣe àlejò sí mi, ṣùgbọ́n àní ọ̀rẹ́ mi lẹ ṣe tẹ́ ẹ̀ bá ṣe gbogbo tí mo pa láṣẹ fún yín. Èmi gbénu yín, ẹ̀yin gbénu mi, níwọ̀n bá tẹ́ bá ti ṣe gbogbo tí mo pa láṣẹ fún yín. Yẹn fún gbogbo àwọn tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ohun àṣetọ́pa fún wa. Ó ṣe kí ni? Ẹ̀jẹ̀ yẹn sì ń kégbe fún oore ọ̀fẹ́ àtàánú ọ̀tun lójoojúmọ́ níwájú Ọlọ́run alààyè. Wàá wò Káàní, Abel, kí ni Káàní ṣe? Ó kàn lù pa lásán ni, kò fìyà jẹ, kò fi ṣẹlẹ́yà, kò pọ́n lójú. Ohun kan tó kàn sí ni pé kí ni? Ó tàn lọ síbi kan níbi tí àwọn èèyàn ti ní gbáriwo rẹ̀, ibi tí àwọn èèyàn ti ní rí nǹkan kan, tí wọn ò ti ní rí ẹnì kankan, jẹ́ pé àwọn méjì péré náà ni wọ́n kù níbẹ̀. Ó ṣe kí ni? Ó bo Káàní mọ́lẹ̀, ó sì lù pa síbẹ̀. Wàá gbọ́ igbe tí ẹ̀jẹ̀ Káàní ń ké, ń kígbe ẹ̀san. Ọ̀wọ́ pé Abel, ẹ̀jẹ̀ rẹ̀ kígbe fún ẹ̀san. Ọ̀wọ́ pé Káàní mú ẹ̀gbọ́n rẹ̀ ní o, ó mú, ó tàn lọ síbi tí ẹnìkan kò ti ní gbáriwo, ibi tí ẹnìkan kò ti ní gbé rí wọn, ó sì lù pa síbẹ̀. Ẹ̀jẹ̀ Abel ó lọ bá Ọlọ́run, ó wá ń kígbe fún ẹ̀san. Wàá wo ẹni tá a kúrọ́ mọ́ láìṣẹ̀ láìrò. Káàní ní bó ti wù kó jẹ́ ènìyàn tó, ẹlẹ́ṣẹ̀ ni o, aláìpé aláìmọ́ ni o, ṣùgbọ́n ó ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run sì fi àánú àti oore ọ̀fẹ́, ó ṣe kíni, ó fi ń gbà lójó kó rúbọ, Ọlọ́run sì tẹ́wọ́ gba ẹbọ àti ọrẹ rẹ̀. Ṣé òun gangan tóun jẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣé kò yẹ kó dáríjì ọmọ èké kó máa rántí pé sọ àtẹ̀bẹ́lẹ́ṣẹ̀ lèmi náà, ẹ jẹ́ kí n ṣe kíni, ẹ jẹ́ kí n dáríjì. Tẹ̀bí ẹ̀gbọ́n mi ni, ẹ jẹ́ kí n dáríjì. Kò yé ni, kò mọ̀ ni, àìmọ̀ ní ṣe, àìní òye ní ṣe. Ọlọ́run jẹ́ kí iyè rẹ̀ kó ṣí kó má bàa ṣe irú rẹ̀ mọ́. Tẹ̀bí tó yẹ kó sọ nìyẹn. Ṣùgbọ́n kí ló ṣe? Ó lọ ké bá Ọlọ́run, ó ń béèrè fún ẹ̀san. Kí ni ká wá sọ nípa ti Jésù Kristi, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kankan, àní a kò gbọ́ ọ̀rọ̀ búburú kan lẹ́nu rẹ̀ rí. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Èkejì, ọ̀ranyàn kọ́ ni pé kó wá sáyé, ṣùgbọ́n nítorí ìfẹ́ àìlẹ́gbẹ́, ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run. Ẹni tó ti wà ní ògo, ó wá bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, ó wá sínú ayé. Wáìdì nínú ayé, kò, èmi ò rò pé ọba kan bẹ láyé. Tọ́nà, ṣé àwọn tí wọ́n ń bẹ lórí ìtẹ́ pé sọ, tí wọ́n ń dúró lórí pé sọ, kí wọ́n mọ fi àwọn aráàlú gúnṣẹ́. Àwọn ìlú kan tiẹ̀ ń bẹ, àwọn ń kó àwọn aráàlú, wọ́n fi ń ṣe ìrúbọ, wọ́n fi ń ṣètùtù. Pé káwọn lè pẹ́ lórí àga tí wọ́n jókòó lé sí àga ọba yẹn, àga ààrẹ orílẹ̀-èdè yẹn, àga ààfin yẹn. Èyí táwọn kan mọ̀ ṣe mọ̀ nìyẹn. Àwọn kan wọ́n dúró lórí kíni, wọ́n wà lórí ìtẹ́ tí wọ́n wà, dípò kí wọ́n mọ ká kọ́ ru àwọn aráàlú, kí ni wọ́n ṣe? Wọ́n tún fi nǹkan ní àwọn aráàlú lára.
Àwọn aráàlú náà ni wọ́n ń dáwó tí wọ́n fi ń ṣe gbogbo tí wọ́n ṣe, ṣùgbọ́n àwọn aráàlú yẹn kan náà ni wọ́n tún fara ní. Bí wọ́n ti ń fowó lé àwọn nǹkan, bẹ́ẹ̀ ni wọ́n mú káwọn nǹkan kó máa ṣe kíni, kó máa ṣòro láti ní fún wọn. Wọ́n gba iṣẹ́ ẹlòmíì, wọ́n sọ di iṣẹ́ titi wọn. Èrè tẹ́lòmíì ó jẹ lórí iṣẹ́, wọ́n sọ di titi wọn. Àwọn aráàlú tí wọ́n dìbò fún wọn, tí wọ́n gbé wọn dórí oyè, àwọn wá ń yọ̀tọ̀ mi. Wọ́n mọ̀ lọ sọ́tún, wọ́n mọ̀ ṣe ọkọ̀ 10, 20 ọkọ̀ làwọn nìkan mọ̀ fi rìnrìn àjò kan lọ́fẹ̀ẹ́ lófò. Wọn ò sanwó ilé, wọn ò sanwó iná, wọn ò sanwó omi. Mọ̀ wá wo Jésù Kristi. Ta ló dìbò fún láti wà nípò ògo tó wà? Ẹnìkan kò dìbò fún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ṣe kíni? Ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run. Ó wá sínú ayé, ó kọ́kọ́ pàṣẹ ìṣòro. Wàá wò ó, ó tún wà nínú ayé ẹ náà fún ìgbàlà aráyé láti wá ṣe kíni? Láti wá wò bó ní ṣe ń rí lára ìwà àwọn ìwà tá à ń wò, bó ló ṣe nira tó, bó ló ṣe rọrùn sí láti mọ gbé ìgbé ayé ìwà mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá ṣàtúnṣe òfin, kò pa òfin rẹ́, ṣùgbọ́n ó ṣàtúnṣe láti mú kó tún wá rọrùn fún àwọn ènìyàn láti lè rí lò. Kò wá tán síbẹ̀, ó tún wá mú kí a tún ní oore ọ̀fẹ́ èyí tó jẹ́ pé gbogbo ìgbà a mọ̀ sá kíjokíjo lọ lọ́dọ̀ bá wòlíì, pásítọ̀ àbí àwọn olùṣọ́ wípé kí ni, ẹ bá mi ṣe rúbọ, ẹ bá mi bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ó tún wá fi oore ọ̀fẹ́ fún wa láti pé sọ kálukú wa á lè yanu ara wa fúnra wa láti mọ képe Ọlọ́run. Kò tún tó síbẹ̀, kò tún tán, kò tún dúró síbẹ̀. Ó tún ṣe kí ni? Ó tún wá tẹ̀síwájú lẹ́yìn ìgbà tó gòkè lọ sọ pé òun rán ẹ̀mí mímọ́ rẹ̀ láti pé kí ni, kó máa darí ẹnì kọ̀ọ̀kan, láti pé kálukú wa kó lè mọ gbọ́ ohun tí ṣe tọ̀run, kó sì lè mọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe. Kò tán síbẹ̀, ó wá tún fi ara rẹ̀ sílẹ̀ láti jìyà, láti ṣẹ̀sín, láti kú, láti jíǹde, láti tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, láti bà gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, láti run gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì run, láti sọ gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì dasán, Sátánì àtàríkè àti gbogbo iṣẹ́ òkùnkùn wa, gbogbo ìrúbọ gbogbo, láti sọ wọ́n di aláìlágbára lórí ayé rẹ̀, lórí ayé mi, lórí ayé gbogbo ọkàn èyí tó gbàgbọ́ tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Kò tán síbẹ̀. Ó tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, gbogbo ìbínú gbogbo, ó sọ wọ́n di aláìlágbára, ó sọ wọ́n di aláìlágbára. Ikú, isà òkú, ìdè, ìgbèkùn èyí tí a fi ń dè àwọn ènìyàn gbogbo ẹ̀ pátá, ó sọ gbogbo wọn di ohun tí ò lágbára. Kò wá tún tán síbẹ̀ o. Gbogbo ẹni tí a ti dẹrù wúwo lé lórí, gbogbo ẹni tí a ti fàjàgà wọ̀, yálà nípa ègún rẹ̀, èpè rẹ̀, májẹ̀mú rẹ̀, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àbí ti aládùúgbò, àbí tọ̀rẹ́, àbí tìjọ, gbogbo ẹ̀, ó ṣe kíni? Ó sọ gbogbo wọn di, ó sọ gbogbo wọn kalẹ̀. Ó já èyí tó yẹ kó já dànù, ó dáná sun èyí tó yẹ kó dáná sun fún gbogbo ẹnikẹ́ni tó ṣe kíni, tó wá sọ́dọ̀ rẹ̀, tó sì gbé pẹ̀lú ẹ̀, tó sì rìn pẹ̀lú ẹ̀, tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, tó fàyè gbà láti máa gbénu rẹ̀, tó náà sì gbà láti máa gbénu Jésù Kristi. Ìfẹ́ àìlẹ́gbẹ́, àánú tó ga jùlọ. Títí dòní, ẹ̀jẹ̀ rẹ̀ sì ṣe kíni o, ń kígbe fún àánú, ń kígbe fún oore ọ̀fẹ́, ń kígbe fún ojú rere, ń kígbe fún ìyọ́nú fún gbogbo ọkàn tó gba Ọlọ́run gbọ́, tó gba òun ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú, tó sì ń rìn nínú ìfẹ́ rẹ̀. Gbọ́, wàá dúró ìyà tá a kà sílẹ̀ pé Jésù jẹ, wàá dúró ẹ̀gbin tó faradà, wàá dúró ohun tó ṣe Ébẹ́lì. Wọn ò fi gbogbo ìyà yẹn kan o. Káínì ò fi gbogbo ìyà yẹn kan o, kò fẹ̀sùn kankan kan o. Ọ̀wọ́ pé ọkàn tó lọ sínú igbó, ó sì lù pa lásán, ẹ̀jẹ̀ rẹ̀ kígbe fún kíni o, ẹ̀san. Ká fi ti Káínì lẹ̀, tẹbí ẹ̀ ti Ébẹ́lì, ká fi ti Ébẹ́lì lẹ̀, tẹbí Káínì ẹ̀gbọ́n rẹ̀ pa ló fi kígbe fún ẹ̀san. Wàá wò gangan, àmọye ọ̀pọ̀lọpọ̀ ìyá, àmọye ọ̀pọ̀lọpọ̀ bàbá, ọmọ rẹ̀ ó pa o, ìyàwó rẹ̀ ó pa o, ọkọ rẹ̀ ó pa o. Bóyá ọkàn ní kó ṣe nǹkan kan tí ẹni yẹn kò ṣe, kì í ṣe pé kò mọ̀ọ́mọ̀ ṣe o. Bóyá ìdíwọ́ kan lásán ló ní tí ò fi ní àǹfààní àti ṣe o. Bàbá ó ti mọ gbé, yóò ti mọ gbé ọmọ rẹ̀ ṣépè, ìyá ó ti mọ gbé ọmọ rẹ̀ ṣépè, àyàfi tí ó bá ṣòwò ní òun lòún bí. Tó bá wá pa ńkọ́, kí ni yóò ṣe? Ìyẹn nìkan kọ́. Àmọye ìyá tó ti fi bàbá ṣépè, tó ti fi bàbá ṣépè, bóyá nítorí pé kí ni, kò rówó ọbẹ̀ fi lẹ̀. Àmọye bàbá tó ti fi kí ni, ìyá ṣépè, bóyá nítorí pé kí ni, ó dé, oúnjẹ ò tí ì jiná. Nígbà tó oúnjẹ ò tí ì jiná, èwo ló fẹ́ fèpè níbẹ̀? Kí ló tẹ̀ jọ jókòó kẹjọ ṣàsọyépọ̀? Kò fowó oúnjẹ lẹ̀. Kí ló tẹ̀ jọ jókòó kẹjọ ṣàsọyépọ̀? Èwo ni èpè ńbẹ̀? Èwo ni ká mọ fira ní gégùn, ká mọ fira ní ṣépè, ká mọ ríra bọnú wàhálà ìdààmú, ká mọ gbógun ti rẹ ni? Ọmọ tó rán níṣẹ́ tí kò lọ jíṣẹ́ tó rán. Èwo lèpè, èwo lègún, èwo ni ká mọ jẹ́ ẹ̀fẹ̀ àjẹ ọmọ tí ò ní ìtumọ̀, ká mọ tí ọmọ bọ́nú ègún tí ò ní ìtumọ̀? Tó bá wá pa òun gan, tó bá gbẹ̀mí rẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣe?
Mélòó mélòó ni ká wá sọ nípa ti Jésù Kristi? Wo gbogbo adúrú ìyà tí ìyà tí Jésù ṣe tó fi tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìgbàlà èmi àti ẹ. Ó tọ́, ó yẹ fún èmi àti ẹ láti dá ìfẹ́ yẹn padà sọ́dọ̀ Ọlọ́run, láti yìn ín lógo. Wo, ó tọ́, ó yẹ fún èmi àti ẹ láti gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ àti láti máa gbé nínú ọ̀rọ̀ rẹ̀, láti sọ ẹ̀jẹ̀ yẹn di ẹ̀jẹ̀ tí kíni o, omi ìbùmú, omi ìbùwẹ̀ àti omi láti máa fi fọ ohun gbogbo tí ṣe tèmi, láti máa fi yọ ohun gbogbo sí mọ́ pátápátá. Nítorí pé kíni, òun nìkan ṣoṣo lẹ̀jẹ̀ tó ń kígbe fún àánú, oore ọ̀fẹ́ àtòjú rere Ọlọ́run lójoojúmọ́ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ẹ̀jẹ̀ tí kò fẹ́ mọ ta ló jẹ́. Gbọ́, alágbèrè ni ọ́, kò sí nǹkan tó fẹ́ kàn. Tó bá ronú padà nísìnyí, ó ṣetán láti gbà ọ́, láti sọ́dọ̀ ọmọ Ọlọ́run àti àjogún ọmọ Ọlọ́run pátápátá, àjogún Ọlọ́run pátápátá, àjùmọ̀jogún pò olóhùn tìkára rẹ̀. Apànìyàn náà kò sí nǹkan tó fẹ́ kàn. Tó bá ronú pìwàdà nísìnyí nísìnyí, ó ṣetán láti gbọ́ gbogbo ohun àtijọ́ ọlọ́ni ẹ, gbogbo ibi tó ti ṣe kọjá ọlọ́ni. Ìdí nìyí tó fi jẹ́ pé kí ni ó ṣe pàtàkì fún èmi àti ẹ, mọ́ gbà láíláí kí gbogbo tí ń ṣe àwọn tí wọ́n ń pe àwọn ẹni bí kí wọ́n rí ọ ṣe léṣe, kí wọ́n rí ẹ̀mí rẹ̀ gbà. Tí wọ́n bá rí ẹ̀mí rẹ̀ gbà, táwọn bá ronú pìwàdà, wò ó, wọ́n ti járe rẹ o. Kò sí àwáwí kankan tó fẹ́ ṣe níjọba Ọlọ́run wípé hàn lágbájá ló lù ọ́ pa, lágbájá ló ba ayé rẹ̀ jẹ́, lágbájá ló ṣe kíni. Kí ni ìwọ náà wò tó lè gbàdúrà kó fi ṣe kíni, kó gbàgbára, kó gbẹ̀mí mọ́ láti lè borí rẹ̀, láti lè ṣẹ́gun, kó mọ́ bá àti lè yọ ṣe léṣe? Kí ló tí ìwọ náà tó lè dúró nínú ẹ̀jẹ̀ Jésù, kó mọ bùnmú, kó mọ bùwẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, kó mọ gbàgbọ́rọ̀ tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àyè láti lè ṣẹ́gun rẹ̀? Tó wá wòran títí, òkèlè, ọkà, iyán, ẹran ìgbẹ́, àjẹká àti dòdò lójoojúmọ́, ìrẹsì àtẹ̀wà nígbà gbogbo, ẹja tó dára tó dúró nígbà gbogbo ló múra kankan sí, ìjà, èébú, èpè, ọ̀rọ̀ lọ́rọ̀, àwọn ohun jákujàku tí ò nítumọ̀ ló fi gbogbo ọjọ́ ayé rẹ̀ mójútó. Ká mọ fimú fínlẹ̀, ká mọ wá bó láti rẹ́sùn kà sí lágbájá, bó láti ṣe bá lágbájá, bó láti gbé lágbájá lẹ́sẹ̀ ní gbogbo tó mójútó. Àìní àwọn ìsìn nísìn, wọ́n wá wọlé sọ lára, wọ́n ba ayé rẹ̀ jẹ́ tán, Sátánì ó lù ọ́ pa tán. Ó wá sọ wípé kíni, kì í ṣe pé ìwọ náà fẹ́ ṣe kíni, lágbájá ló ṣe kíni, lọ́dẹ̀ mẹ́ẹ̀ lógo lójijì. Ibo ni wọ́n wò ó, òun ronú pìwàdà, ẹ̀jẹ̀ Jésù Kristi yóò dá láre, yóò wọ ìjọba ọ̀run. Ìwọ ìyókù wà láàrin wa àtọlọ́run, ibi tó yọrí sí. So, ẹ̀jẹ̀ yìí kò fẹ́ mọ irú yẹn tó ti jẹ́ rí àbí bó kí ni tó jẹ́ lọ́wọ́lọ́wọ́. Ohun tó mọ̀ ni wípé kí ni, so ṣetán láti ronú pìwàdà, so ṣetán láti ṣàtúnṣe ọ̀nà rẹ, tó sì gbà á ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tó sì pinnu láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ, láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀. Gbọ́ mi, yóò wẹ̀ ọ́ mọ́, yóò sọ ọ́ dọ̀tun, yóò pa àṣìṣe rẹ̀ gbani rẹ̀, yóò sì sọ ọ́ di ògo tuntun. Tó bá wá dúró lórí ẹsẹ̀ rẹ̀ tó ń gbé nínú ìfẹ́ rẹ̀ títí láéláé, kò sí tàbí ṣùgbọ́n, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere lọ́gbọ̀n ní ìkẹyìn. Ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan ni. Ẹ̀jẹ̀ ewúrẹ́ ò lè ṣe èyí, ẹ̀jẹ̀ àgùntàn ò lè ṣe èyí, ẹ̀jẹ̀ ẹ̀bùrẹ̀ tí pé tòlótòló àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìfẹ́ mọ ẹranko ni wọ́n lò. Gbogbo àwọn ẹranko tí wọ́n lè mọ̀ lò láti máa fi ṣe irúbọ àti ètùtù, wò ó, kò sí ọ̀kankan tó lè ṣe, kò sí irú ẹbọ náà tí wọ́n lè gbé tó lè dàbí ẹ̀jẹ̀ Jésù Kristi tó lè gba ayé rẹ̀ là. Gbogbo ìṣòro yòówù kó wù kó lè máa là kọjá, lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi, kò tún sí ètùtù àti ìrúbọ àti ẹ̀jẹ̀ kankan tó lè gbà ọ́ ní gbogbo ìṣòro yẹn. Téèyàn bá fẹ́ gbà ọ́, kò fẹ́ mọ irú èèyàn tó jẹ́, èdè wo ló jẹ́, ìran wo ló jẹ́, ẹ̀sìn wo ló ń sìn kankan. Ohun tóun nídìí ni wípé kíni, ìfẹ́ òun Ọlọ́run alààyè, àṣẹ tóun Jésù Kristi gbà, àní ó ń bẹ lẹ́nu ọ̀nà kanlẹ̀kùn. Tó bá ti ṣílẹ̀kùn fún, tó ti wọlé sínú ayé rẹ̀, tó jókòó, wo ẹ̀jẹ̀ rẹ̀, ó ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí fọ̀n fún rere, ó bẹ̀rẹ̀ sí kígbe fún oore ọ̀fẹ́ àtàánú lórí ayé rẹ̀. Kò tún sí ṣùgbọ́n kàbí kankan tó tún ní pàtàkì rẹ̀. Àjẹ́ ni, oṣó ni, èmèrè ni, tó bá ti ronú padà, tó bá ti gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ̀, ó bọ́ pátápátá. Kò sí bí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ṣe lágbára tó, wọn ò lè rí ọ fi ṣe kankan, torí pé kíni, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ ló ti sá wọnú rẹ̀, ló ń bùnmu, ló ń bùwẹ̀ nínú rẹ̀. Wo, kò ní gbogbo ẹ̀sùn wọn kà sọ pé, "Ọmọ ṣe báyìí, ọmọ ṣe báyìí, ọmọ ṣe báyìí, ọmọ ṣe pálábá tí mo ẹ̀jẹ̀ lágbájá rí." Ẹ̀jẹ̀ ọmọ kígbe wípé kíni, nígbà yẹn nìyẹn. Àánú àti oore ọ̀fẹ́ ni ọmọ béèrè fún lójoojúmọ́ wípé ìgbà yẹn nìyẹn. Ó ti gbàgbé ni, bàbá àgbà, ìránṣẹ́ Ọlọ́run àgbáyé, Paul Apostoli, ẹni tí ń pa àwọn tí wọ́n kéré, tí wọ́n ń kéde ìrere, tí wọ́n dárúkọ Jésù, yóò tún lọ gbà wá àṣẹ lọ́wọ́ ìjọba. Ìjọ tí kíni, tí ọwọ́ Jésù bà, tó ṣetán tó ronú padà lótìtọ́ àti lódodo. Wọ́n kàn sọ nípa tó ti ṣe kọjá ni, ṣùgbọ́n a kò rí dá lẹ́bi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ń ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀. Òun ló ṣiṣẹ́ ìránṣẹ́ jùlọ gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ nínú Bíbélì. Ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ tó ń kígbe fún oore ọ̀fẹ́. Ẹ̀jẹ̀ Ébẹ́lì ó ń kígbe fún ẹ̀san, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù ó ń kígbe fún oore ọ̀fẹ́. Tó bá ń mu, tó bá ń wẹ̀ nínú ẹ̀jẹ̀, tó bá ń gbé nínú ìfẹ́ rẹ̀, gbogbo ọjọ́ ayé rẹ̀ nínú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè ló ti mọ̀ ṣe rere. Oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ló gbà mí Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ni, kì í ṣe agbára, kì í ṣe ọgbà àti màtí gbogbo tí mo ṣe, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run tí ẹ̀jẹ̀ Jésù Kristi kígbe ni. Nítorí pé kí ni tọ́mọ kékeré àtẹ̀mí ni, kí ni mo ní, ta ni mo ní, kí ni ta ni mo mọ̀, ebo ni mo wo, agbára wo ni mo ní, ṣé mo ti rówó jẹ náà? Èyí pé fìdá fàdá àti lè mọ ṣe gbogbo ṣe, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù tó ń kígbe fún àánú, ṣé mo mọ̀ ni? Èmi ẹlẹ́ṣẹ̀, oníwà búburú, oníkara, onítara nígbà gbogbo, èmi oníbínú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù kò sí kan tó fẹ́ kan ọwọ́ wípé kí ni mo ṣetán láti ṣe títí ẹ̀, òun náà ṣetán láti kíni, láti mọ kígbe fún oore ọ̀fẹ́ àtàánú. Ìwọ náà ńkọ́, o ṣetán láti kígbe fún oore ọ̀fẹ́ àtàánú rẹ? Tó bá ṣetán láti kíni, láti ṣílẹ̀kùn ọkàn rẹ fún, tó bá ṣetán láti mọ gbé nínú ìfẹ́ rẹ, tó bá ṣetán láti mọ rìn nínú àánú rẹ, tó bá ṣetán láti mọ mú kí gbogbo kan mọ ẹ̀jẹ̀ tirẹ̀, gbogbo ẹ̀jẹ̀ yòókù wo, kò sí iye màlúù àbí àgùntàn àbí òbúkọ tí wọ́n lè pa nítorí rẹ̀ láti ṣètò àti rúbọ kankan. Àwọn tí wọ́n ń pa, àwọn tí wọ́n rú ẹ̀, àwọn ni wọ́n fẹ́rẹ̀ ara wọn rù, orí àwọn ni gbogbo ti máa jà. Nítorí pé kíni, ẹ̀jẹ̀ Jésù Kristi ó borí gbogbo wọn, ó ń kígbe fún oore ọ̀fẹ́ àtàánú fún gbàlà gbogbo àwọn ẹ̀fẹ́ pọ́pátá. Bá ṣe ń tẹ̀síwájú tí mo gbé nínú ìfẹ́ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtún gbogbo títí ẹnìkọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ tó ga àtàánú tó ga, ó tún ké pè fún ẹnìkọ̀ọ̀kan wa ju àti wa lọ. Ayé ẹnìkọ̀ọ̀kan ó sì tún gbòòrò, yìí tún gbé rẹ̀ nínú ògo, nínú ògo, nínú ọlá, nínú oore pátá àti tó lọ. Ilẹ̀kùn oore pátá ó tún ṣí fún wa bó ṣe ṣí fún wa lọ. Wọ́n á tún sọ wá di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nígbà gbogbo, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ipá àti agbára kankan òkùnkùn kan kò tún ní àti ènìyàn kẹ́ni yòókù jẹ, kò tún ní pàtàkì lórí ayé rẹ, lórí ayé mi, láti mọ dí wa lọ́wọ́, láti mọ dí wa lọ́nà, láti mọ takwa, láti mọ kún wa lójú, láti mọ fi wá sílẹ̀ àmọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run, fún ẹ̀jẹ̀ rẹ tó ń kígbe fún oore ọ̀fẹ́ àtàánú fún mi lójoojúmọ́ dípò ẹ̀san pẹ̀lú ìwà búburú mi tí kò wo ìwà búburú. Bàbá, gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí mo dá gbogbo padà, mo mọ̀ sọ wípé ṣe èyí fún ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ń kígbe.